Nigerians, my fellow Nigerians, are we truly fighting corruption? Oh, are we truly fighting corruption? Oh, ìwà àjẹbánu ti jẹ wá tán o. Hey Nigerians, my fellow Nigerians, are we truly fighting corruption? Oh, are we truly fighting corruption? Oh, ìwà àjẹbánu ti jẹ wá tán o. A ṣáà ń pariwo corruption ní lójoojúmọ́, a ò mọ ohun tí corruption gan túmọ̀ sí. A ṣáà ń pariwo that we are fighting corruption. Are we truly fighting corruption o? Ìwà àjẹbánu ti jẹ wá tán ní ọjà rẹ̀. Hey Nigerians, my fellow Nigerians, are we truly fighting corruption o? Are we truly fighting corruption o? Ìwà àjẹbánu ti jẹ wá tán o. Àsáré lówó ń bẹ lọ́nà ogun.
Bẹ́ẹ̀ni.
Apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà.
Òótọ́ ló pa.
Bọ́pẹ́ títí ń padà lówó.
Ìrètí nu.
Olúwa rẹ̀ ń bẹ lábà tí ń jẹ̀ soso.
Òótọ́ ni.
Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò mú tó dé.
Káàbọ̀.
Ọ̀yìnyín ògún òṣèré. Mo ti dára bá ń bí olúkòso.
Sáàkì o.
Òkò ọjà tẹnu gbẹ́jọ wàràwà.
Jẹ́rìí ẹ.
Igi àdárọ̀ mi tún kán. Ẹ̀fúùfù lẹ̀lẹ́gbẹ́ ibi tí ó sọlẹ̀ sí ni òye kó wá.
Kò yẹ anybody.
Ọba ayéjẹ́ nìkan ni kó máa gbọ̀n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀.
Kó máa gbọ̀n.
Olè jẹgúdújẹrá olóṣèlú ni kó máa lọ ìdí mọ́lẹ̀.
Kán tó sojú tó tó.
Mo dé, mo fẹ́ tú àṣírí àwọn ọ̀jẹ̀lú.
Ó yá.
Mo fẹ́ tú àṣírí ìwà àjẹbánu.
Mo jẹ́rìí ẹ.
Mo fẹ́ tú fún ìdí kókò lórí corruption ní Nàìjíríà.
Káì.
Are we truly fighting corruption ṣá?
Ṣé lóòótọ́
Mo fẹ́ ká máa bi ara wa léèrè béèrè o.
Ẹ̀yin náà dáhùn.
Ǹjẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ń fight corruption?
Ṣé bàbá?
Ṣé ààrẹ gan ò corrupt? Àwọn tí wọ́n súnmọ́ ààrẹ, ṣé wọn ò corrupt?
Ṣàǹgó corrupt.
Tá a bá fẹ́ fight corruption ní tòótọ́, ọ̀nà wo ni ká gbé e gbà?
Ìbéèrè nù.
And finally, kí la ń pè ní corruption gan?
Kí ni corruption?
Because corruption, corruption là ń gbọ́.
Ẹlòmíì ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ọ̀pọ̀ nínú wa ò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ ẹ bá kàn ń pé ẹ̀ ń fight corruption lójú orú ẹni bẹ́ẹ̀, bí ìgbà téèyàn kàn ń gbó bí ajá lásán ni.
Bẹ́ẹ̀ Ń bá Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀là lọ̀rọ̀. Bá a bá là kì í yé ni.
Bó ni ó ti yé ni?
Bẹ́ẹ̀ pé òṣèré jẹ́ lódindi.
Níbo bẹ́ẹ̀.
Làáhàn mi ni bàtà ń ké lótú fẹ̀.
Ojoojúmọ́ eré tí mo wá.
What is corruption?
Corruption
Kí là ń pè ní corruption tàbí ìwà àjẹbánu?
Ó yẹ sáwò.
This is the one of the best definition of corruption.
Àlàyé kúkú.
Corruption is a form of dishonesty undertaken by a person entrusted with a position of authority, often to acquire personal benefit.
Àwọn aláṣẹ. Torí àpò.
Corruption may include many activities, including bribery and embezzlement, though it may also involve practices that are legal in many countries.
Bẹ́ẹ̀ni. Náà wà ń bẹ.
Further, political corruption occurs when an office holder or other governmental employee acts in an official capacity for personal gain.
Torí àpò ara wọn.
Stephen D. Morris, a professor of politics, writes, and I quote, "Political corruption is the illegitimate use of public power to benefit on private interest."
Ta ni ń jẹ́ báwọn? Kí ló wí? Bá ṣe mú.
An economist, Ian Senior, defines corruption as an action to secretly provide a good or services to a third party so that he or she can influence certain actions which benefit the corrupt, a third party or both, in which the corrupt agent has authority.
Bó ló ṣe- Ọgbà àlùmọ̀kọ́rọ́ Àwọn aláṣẹ.
Ṣé ń fi ọkàn bá mi lọ?
Ṣé ń bá-
David Kaufman from World Bank extends the concept to include legal corruption in which power is abused with the confines of the law, as those with power often have the ability to make laws for their protection.
Láti báńkì. Wọ́n sì Torí ara wọn ni.
Corruption, ìwà àjẹbánu, ìwà ẹnìkanjọpọ́n, ìwà jẹgúdújẹrá, ìwà apanilẹ́kúnjayé, ìwà àgbà lọ́wọ́ mẹ́rin baálẹ̀ jòǹtolo, ìwà olè, ìwà ọ̀kánjúà àti ìwà ìmọ̀tara ẹni nìkan, ìwà tó ti sọ orílẹ̀-èdè yìí dẹni ẹ̀yìn.
Ìwà àjẹbánu. Jẹgúdújẹrá. Àpò ara ẹni nìkan Èèwọ̀ bíà Dẹdun arinlẹ̀.
Ó ti jẹ́ kí ìṣẹ́ àtòsí ó gbòde kan.
Ó wá mú alẹ́.
Àìríjẹ, àìríná, àìrílò ní Nàìjíríà ó ti pọ̀ jù.
Ní circulation.
Nígbà tó jẹ́ pé 70% nínú ọmọ orílẹ̀-èdè yìí nìkan ńlọ́wà òkè tí ìṣẹ́ àtòsí ọ̀bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ṣu. Àwọn olórí wa ló corrupt jù ọ́.
Àwọn ni.
Àwọn ọmọ ẹ̀yìn náà ò gbẹ́yìn.
Àwa náà ń ṣe tí
Ó kì í ta lẹni náà tí ó corrupt nínú wa?
Béèrè nù.
Sí ẹ̀yin ni sà.
Àbí?
Àbí ẹ̀yin ni mà, irrespective of iṣẹ́ tó wù kó máa ṣe, irrespective of ipò yòówù ká wà, 99% nínú ọmọ Nàìjíríà ló corrupt.
Iṣẹ́ wo ló ń ṣe? Bó ló wà? Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ní báwo ni mo ṣe get result mi?
Sáwo.
Ẹ wá ní 99% bí bó?
Àá, ó pọ̀.
Àkàndá, ṣe gbogbo wa náà la corrupt tó bẹ́ẹ̀ ni?
Wọ́n dá o.
Mo ní náà jó lórí omi nu. Irú ẹ̀ ló yẹ kẹ́ ẹ béèrè pé kí n lọ rí kó wà.
Èmi náà fẹ́ bi ọ́.
But kí n tó tẹ̀síwájú, how many types of corruption do we have? Ká tó máa sọ different categories of people, different organizations tó corrupt lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ kò ní yà yín lẹ́nu wípé ààrẹ Muhammadu Buhari ti ń fight corruption yìí gan, òun gan corrupt? Gbogbo àwọn aṣòfin wa ló corrupt.
Káàṣà.
Àwọn gómìnà past and present, wọ́n corrupt.
Gbogbo wọn pátápátá.
Àwọn ministers past and present, wọ́n corrupt.
Àwọn náà corrupt.
Gbogbo àwọn olórí lẹ́lẹ́kajẹ̀ka ìjọba, they are all corrupt people. Commissioners gbogbo ló corrupt.
Gbogbo wọn ni o.
Àwọn soldiers wa, wọ́n corrupt. Àwọn aṣọ́bodè, custom officers, wọ́n corrupt.
Gbogbo àwọn air force.
Bank managers corrupt.
Gbogbo àwọn pátápátá.
Police ilẹ̀ yìí corrupt. Immigration officers, wọ́n corrupt.
Àwọn náà tún corrupt.
Ẹgbẹ́ òṣìṣẹ́ Labour Congress, wọ́n corrupt. Trade union, wọ́n corrupt.
Àwọn náà tún corrupt.
Àwọn dealers, wọ́n corrupt.
Kí ló dé?
NAFDAC corrupt. Censor board, wọ́n corrupt.
Ṣé gbogbo wọn ni?
APCON, wọ́n corrupt. EFCC, wọ́n corrupt. ICPC, wọ́n corrupt.
Àwọn náà tún corrupt.
Ilé ìwé corrupt. WAEC, JAMB officials, wọ́n corrupt.
Gbogbo wọn pátápátá.
Ilé ẹjọ́ corrupt o. Àwọn adájọ́ corrupt.
Gbogbo wọn.
Lawyers, wọ́n corrupt. Prosecutors, wọ́n corrupt.
Àwọn náà tún corrupt.
Contractors, wọ́n corrupt.
Kai.
Importers and exporters, wọ́n corrupt.
Kí ló dé?
MD ní companies, wọ́n corrupt. Àwọn lecturers, wọ́n corrupt.
Kò tiẹ̀ pátápátá.
Mosque corrupt. Churches, wọ́n corrupt.
Àwọn náà gbẹ́yìn.
Pastors, prophets, bishop, general overseers, wọ́n corrupt.
Àwọn reverend.
Alfar, ìmáàmù, wọ́n corrupt.
Gbogbo wọn.
Bricklayers corrupt.
Ah, ó dọ́dọ̀ wọn náà.
Furnitures, wọ́n corrupt.
Kai.
Commuter drivers, wọ́n corrupt.
Àwọn oníṣẹ́ ọwọ́ tó
Ọlọ́kadà corrupt. Petrol filling stations, wọ́n corrupt.
Àwọn náà tó-
Àwọn attendant tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n corrupt.
Ó dọ́dọ̀ wọn.
Ìyá aláta corrupt. Elépo pupa corrupt. Olóúnjẹ corrupt. Ọ̀gá iléeṣẹ́ corrupt. Àwọn òṣìṣẹ́ tí ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n corrupt.
Àwọn náà tó corrupt.
Presenters, wọ́n corrupt. Àwọn olórin gbogbo ló corrupt.
Ó dọ́dọ̀ àwọn náà.
Kò sẹ́ni tí ò corrupt nínú wa.
Sẹ́ni tó yọ ọ́
So how can you fight corruption in Nigeria while everybody are corrupted?
Nígbà tó jẹ́ pé gbogbo wa ní.
Ewé ti pẹ́ lára ọṣẹ́, ó ti dọ́sẹ́.
Ó ti wá máa lá.
Òkú ti pẹ́ ní sàárè, ó ti di ẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti mú lébẹ̀.
Bọ́ bá pẹ́ tọmọlúàbí tí ń bá jàǹdùkú rìn, yóò sì dára wọn.
Yóò dára wọn.
Béèyàn kan bá wá ní òun fẹ́ fight corruption, a jẹ́ pé ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti inú ilé rẹ̀.
Níbo?
Ṣéyàwó rẹ̀ ò corrupt?
Kó béèrè náà.
Sáwọn ọmọ rẹ̀ ò corrupt?
Kó náà yẹ̀ wò.
Bí Buhari bá lòun ò corrupt, kí ni iṣẹ́ tí Yusuf ọmọ rẹ̀ ń ṣe tó fi ní access sí millions of naira?
Iṣẹ́ wo ló ń ṣe? Tí fi máa
Èmi wá tún béèrè wípé ṣé Buhari ò corrupt ni?
Àbí?
Ṣé saint ni Buhari bí àwọn kan ṣe ń sọ?
I wonder o.
Wọ́n sì fẹ́ ká believe bẹ́ẹ̀. Kí ni reason tí Buhari ò fi lè rí ogun corruption jà?
Kí ló fà á?
Kí ni ìdí tíjọba Buhari fi fail láti fight corruption gan?
Kí ló fà á?
Àkàndá, mo dé aládìtú òwe.
Mo jẹ́rìí ẹ.
Bí ọ̀rọ̀ bá dé kókó tó ta kókó, ọlẹ́ni títù. Because ẹtu ní túmọ̀ inú gbó, òtútù ọwọ̀ ní túmọ̀ àlèdè, òòyà ní túnrun obìnrin yà.
Bẹ́ẹ̀ni. Káàbọ̀.
Tẹ́ ẹ bá rí ẹni tí ń ṣe jàgínní yòdò pé Buhari máa gbógun ti ìwà ìbàjẹ́ pẹ̀lú ìwà àjẹbánu, is either kó jẹ́ 80 something tàbí 90 something tàbí 2000 and something ni wọ́n bí olúwa rẹ̀.
Tí ò tíì pẹ́.
Because bẹ́yìn èèyàn mi ní Nàìjíríà ò bá rántí, èmi rántí wípé lọ́dún 1976, General Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú ní time yẹn, ó fi Buhari ṣe Federal Commissioner for Petroleum and National Resources, èyí tí wọ́n sọ di Nigeria National Petroleum Corporation, NNPC, lọ́dún 1977, tó sì jẹ́ pé Muhammadu Buhari náà ni wọ́n fi ṣe alága àkọ́kọ́ fún, ìyẹn first NNPC chairman.
Pé kí ni? Bàbá Ìyábọ̀. Wá ìgbàgbé. NNPC.
Ó sì wà níbẹ̀ títí di ọdún 1978. Bẹ̀tì bẹ̀tì láàrin ọdún 1976 sí 1978, nǹkan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
$2.8 billion ló sọnù nínú àkáǹtì NNPC tó wà ní Midland Bank ní United Kingdom.
Bo ló lọ?
2.8 billion lásìkò yìí, ó máa jẹ́ $68 billion.
Yányányán. Káì.
Kíákíá, Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú bá gbé ìgbìmọ̀ kan dìde.
Bàbá Ìyábọ̀.
Wọ́n fi Túràkì Ìlọrin gbà náà, Dr. Olúṣọlá Sàràkí so lórí.
Ẹ̀ pé àá nígbà tí kì í sábẹ́rẹ́, bóò ní $2.8 billion ó ṣe pòórá bẹ́ẹ̀ nínú àkáǹtì odidi NNPC?
Owó láì sábọ̀. Gbogbo Nàìjíríà.
Olúṣọlá Sàràkí ni majority party leader nílé ìgbìmọ̀ asòfin ní time yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀ ọjà rẹ̀.
Wọ́n wádìí.
Bí wọ́n ṣe ń làágùn yọ̀bọ̀ ni wọ́n ń kọ́ ha ha ha. Ta ló dánrú èyí wò?
Kí ló gbà lérò?
Kí ló nítàn rí lọ́bẹ̀ tó ewaru ọwọ́?
Tó ìsọwọ́.
After 3 years tí wọ́n ti ń dààmú ṣá, wọ́n sáà rí owó yẹn. Ẹ̀bí mi léèrè pé ibo ni wọ́n ti rí?
Bó náà ti rí?
That same Midland Bank ní London náà ni Muhammadu Buhari fix díẹ̀ sínú àkáǹtì tiẹ̀.
Kí ló dé?
$2.8 billion. Ọbásanjọ́ láǹfààní láti ṣe nǹkan kan lórí ẹ̀kú tó kù lórí àlééfà. Ṣe mọ̀ pé lẹ́yìn ọdún 3 làṣírí tó tú, Ọbásanjọ́ ti gbé ìjọba kalẹ̀ fún Ṣàgàrí ní October 1st, 1979.
79.
But lọ́dún 1983 nìgbìmọ̀ Olúṣọlá Sàràkí jábọ̀ ìwádìí wọn lórí owó yẹn.
Lórí owó ọjọ́ sí.
Ilé ìgbìmọ̀ asòfin time yẹn bá fi ẹnu kò pé kó tó di lásìkò ìdìbò gbogbogbò tí ń bọ̀ lọ́dún 1983, àwọn ò fojú aṣebi hàn fáyé rí. Gbogbo àgbáyé ni yóò rójú amú òkun síkà.
Ìwọ ṣe bí bó ṣe jẹ́.
Gbogbo ọmọ Nàìjíríà ni yóò mọ jẹgúdújẹrá nínú àwọn tí ń so lórí wọn. Ẹrú ìbámọ̀ kí wọ́n mọ̀ fi falẹ̀, kí wọ́n tètè ṣe ìdájọ́ tí wọ́n bá fẹ́ ṣe lórí ẹ̀.
Ní wàrà sí.
Wọ́n ṣe general election tán, Ṣàgàrí wọlé ẹ̀kejì.
Ó wọlé.
Wọ́n ṣe òjòrò àti mọ̀kàrú lọ rẹpẹtẹ.
Wọ́n rí igi ẹ̀.
Ńlọba dogun dọdẹ. Ìlú òrújú, ọ̀dẹ̀ ọ̀ráàyè. Bí wọ́n ti ń jólé ni wọ́n ń sun mọ́tò tí wọ́n ń pààyàn. Àwọn tó wà nípò, wọn ò fẹ́ kí ọ̀pá agbára ó kù ní ọwọ́ wọn.
Wọn ò fẹ́ fi lẹ̀.
Alákòrí ara wọn ń jà nítorí ara tiwọn.
Náà nìkan ni.
Wọ́n fẹ́ fún wàrà orílẹ̀-èdè yìí gbẹni.
Lóde.
Ẹ̀hìn ibi afẹ́ gbé obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀.
Ó ti lálẹ́ wù ọ́.
Ọ̀bùn kúkú ti rí kú ọkọ ti ràn mọ́. Buhari bá dìtẹ̀ gbàjọba.
Ṣé ń wẹ̀?
Ó ní nítorí àwọn olóṣèlú tí wọ́n ń jà ní. Meanwhile, ọ̀tọ̀ ní tán ṣẹlẹ̀ o. Ìdí tí Buhari fi dìtẹ̀ gbàjọba gan ni wípé kí àṣírí ọmọ bá tú nípa owó NNPC àti kó lè fìyà jẹ àwọn ọ̀tá ẹ̀, àwọn tó fẹ́ tú àṣírí rẹ̀ síta.
Kó lè fọwọ́
Bó ṣe di pé wọ́n bu ọ̀rọ̀ mọ́lẹ́nu o, ni mo tún ṣe ní kí n yára béèrè lọ́wọ́ yín pé ṣé Buhari ò corrupt ṣá? So clean sí saint ni?
Bẹ́ẹ̀ ṣe ń pariwo.
Vera Ifudu tó jẹ́ reporter ní NTA TV ní time yẹn, torí pé ó sọ nínú interview kan wípé Dr.
Tánu.
Olúṣọlá Sàràkí bá òun sọ àwọn ọ̀rọ̀ kan wípé wọ́n trace owó tó sọnù nínú àkáǹtì NNPC sínú àkáǹtì Muhammadu Buhari ní Midland Bank, London branch.
Nígbà náà.
Wọ́n sack Vera dànù, bó tiẹ̀ jẹ́ pé wọ́n compensate ẹ̀ pẹ̀lú owó later, nígbà tí ilé ẹjọ́ sọ wípé ọ̀nà tí wọ́n fi sack ẹ̀ ò bófin mu. O lè ní mẹ́sì, o lè tọ̀ lórí àpáta o. Kí Buhari ó tún lè rówó jí. Onígò dúdú Sani Abacha ó tún fi Buhari ṣe chairman Petroleum Trust Fund, PTF, ní time yẹn, kó tó dípò nǹkan kú ní 1998, Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú tó tún padà wá.
Again. Bàbá tó padà.
Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú ló tún wá ṣàkíyèsí pé another ₦2.5 billion kan tún ti miss.
Again.
Kò ní àwa lọ títí mọ́. Ìwà kì í fò mọ́ni lágbàlagbà. Àìmọ̀ wa lẹ̀ kúkú ní níṣù.
Àìfọwọ́
Èèyàn ò ní nígi lọ́gbà kó má mọ èso orí ẹ̀.
Tí a ti ẹ̀rú jáde.
Àbí ajẹ́ké lánàá, ọmọ kú lónìí. Béèyàn bá gọ̀, ó yẹ kó mọ̀ wípé àjẹ́ àná lọ́pọ̀ ọmọ jẹ.
Kò sí iyèméjì bẹ́ẹ̀.
Àbí ọjọ́ gàtí ọjọ́ gàtí, egun àtiró wọlé, èèyàn àtiró jáde padà.
Ó ti fẹsẹ̀ méjèèjì síra wọn.
Ó yẹ ká mọ̀ pé egun àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde padà.
Àárọ̀ ọ̀run ló
Kò sí ẹni méjì tí ₦2.5 billion yìí tún já mọ́ lọ́wọ́ ju ajagun fẹ̀yìntì Muhammadu Buhari lọ.
Ẹnu èsì làwọn afọ́kẹ́ mu. Ṣe.
Ìdí pàtàkì nìyí o tí Buhari fi wà desperate láti tún padà wá ṣèjọba.
Ó ṣàmúra kankan.
Ó fẹ́ wá destroy gbogbo PTF document. Ó sì ti achieve aim ẹ̀. Ìdí nìyẹn tó fi wà clueless and visionless. Ìdí ni pé kò mọ nǹkan tọkàn láti ṣe.
Kò mọ̀.
Kò sí project kankan lọ́pọlọ rẹ̀ tó lè dáwọ́lé. Kí wọ́n tó sign budget, ọjọ́ ti lọ tán.
Nǹkan tó wá ṣe ló wá ṣe. Ti lọ.
That is the reason why ìta fi wà lójú kan bí adágún odò.
Ó tó yan mínísítà ńkọ́?
Ọrọ̀ ajé wa bàjẹ́ débi tí ó bàjẹ́ dé rí.
Ó ti dẹnu kọlẹ̀.
Gbogbo nǹkan orílẹ̀-èdè yìí ní ṣàìsàn.
Gbogbo
Gbogbo wa wà lè mọ́wọ́ lẹ́rán bí ká má sọ̀rọ̀.
Èyí ò ṣeé ṣe o.
Kéwúrẹ́ ò sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni.
Possible.
Ẹ̀yin lè keep short kẹ́ panu mọ́. Akékaka àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Mo jẹ́rìí ẹ.
Láíláí n ò ní dákẹ́ ń tèmi.
Forever.
Mo ti wí fún yín pé gbogbo ara jákọ́ ló lè gbarú ẹ̀.
Pé kí ni?
Wípé kéegun ọ wọlé kájọ́ má gbọ́. Àyìn tá a bá ń tanra wa lókù kò lè ṣeé ṣe.
Kò lè possible.
Corruption part 2 ó ń bọ̀ nínú fọ́nrán kejì.
Ó ń bọ̀ lọ́nà.
Ẹ kú etí lọ́nà, ẹ sì kú ojú lọ́nà rẹ̀. Ẹ like page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko.
Lórí Facebook bákan náà. Awíkonko.
Kẹ́ ẹ sì subscribe sí YouTube channel mi náà, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, láti wo fídíò àwọn ọ̀rọ̀ wọ̀nyí, kẹ́ ẹ lè rójú aṣebi àtójú amóòkùnsìkà lórí YouTube.
Awíkonko.
Ẹ rí gbogbo rẹ̀ níbẹ̀.
Gbogbo ẹ̀ lẹ́rìí ketekete.
Ẹ̀yin YouTube, ẹ̀yin obìnrin àtẹ̀yin àgbàlagbà, ẹ lọ rí gba káàdì ìdìbò yín.
Ṣé ń gbọ́? Lọ gba káàdì
Go and get your PVC.
Alálòpẹ́pẹ́pẹ́.
Orílẹ̀-èdè yìí yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Bá mi.
Àjùwà ṣe o.
Àṣẹ o.
Hey Nigerians, my fellow Nigerians, are we truly fighting corruption? Oh, are we truly fighting corruption? Oh, ìwà àjẹbánu ti jẹ wá tán o. Hey Nigerians, my fellow Nigerians, are we truly fighting corruption? Oh, are we truly fighting corruption? Oh, ìwà àjẹbánu ti jẹ wá tán o.